Otasansan rédíò and TV.
Mo kàn tiẹ̀ gbọ́ wípé wọ́n ní olóyè Sunday Ìgbòho Adéyẹmọ, Sunday Adéyẹmọ Ìgbòho ṣá. Mo gbọ́ pé mo gbọ́, mo kà ní o nínú ìròyìn wípé wọ́n ní Sunday Adéyẹmọ sọ wípé Sunday Ìgbòho pé ó ní kí a ṣe sùúrù fúnjọba tó wà ń ta, pé nǹkan máa tó dẹ̀rọ̀. Èmi ka ìròyìn, tó bá jẹ́ ìròyìn ni, èmi ka ìròyìn yẹn gẹ́gẹ́ bí ìròyìn bí wàá pé èèyàn mú èèyàn ṣeré, bí wàá pé èèyàn ṣe yẹ̀yẹ́, bí wàá pé olóyè Sunday Ìgbòho ń ṣe yẹ̀yẹ́ ni o. Tó bá jẹ́ pé lóòótọ́ ni olóyè Sunday Ìgbòho sọ bẹ́ẹ̀ wípé ká máa mú sùúrù, ká ṣe sùúrù fúnjọba tó wà níta, pé nǹkan ti bàjẹ́ tipẹ́, pé tọ́ba kó tó dẹ̀ kí nǹkan tó ti bàjẹ́ tipẹ́ kó tó látúnṣe, pé ó gba sùúrù, kó gbàsìkò. Tó bá jẹ́ pé lóòótọ́ ni olóyè Sunday Ìgbòho sọ gẹ́gẹ́ bí mo ṣe gbọ́ nínú ìròyìn, olóyè Sunday Ìgbòho mú wá sí ni o. Olóyè Sunday Ìgbòho wọ́n mú wá sí ni o. Àbí kí n sọ pé ẹ̀tàn, kí n sọ pé wọ́n ń tàn wá, àbí kí n sọ pé wọ́n ń ṣe yẹ̀yẹ́ wa ni o. Torí pé mi ò lérò pé olóyè Sunday Ìgbòho lè sọ bẹ́ẹ̀ jáde pé wọ́n mí rẹ̀. Tó bá jẹ́ pé lóòótọ́ ni wọ́n sọ bẹ́ẹ̀ sẹ́, àwàdà lásán ni, àwàdà, tàbí kí n sọ pé yẹ̀yẹ́, tàbí kí n sọ pé àmúṣe ni olóyè Sunday Ìgbòho ń ṣe. Torí tó wà ńlẹ̀ yìí, ní tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ti kọjá tí olóyè Sunday Ìgbòho ń sọ o. Ó ti kọjá táwọn èèyàn tá a lè sọ pé ká máa ṣe sùúrù. Báwo la fẹ́ máa ṣe sùúrù dà? Mo gbọ́ nínú ìròyìn níjẹta àbíjẹrin wípé bàbá kan pokùnso nílùú Ìbàdàn nítorí pé bí ayé ṣe le koko fún un, wọ́n ní ìyàwó ti sá lọ fún un, ó kọ́ ọmọ mẹ́fà sílẹ̀, iṣẹ́ títí ń ṣe rèé, ìwọ̀nba owó tí ń rí kò tó jẹ mọ́, wàhálà yẹn ti wá pọ̀, ìdààmú yẹn ti pọ̀, ìpòrúurú ọkàn yẹn ti pọ̀. Bàbá 55 years of age, bàbá yẹn lọ pokùnso nílùú Ìbàdàn bẹ́ẹ̀. Àwọn èèyàn tí ń wọlé, wọ́n ti ń kàyàn mọ́lé, wọ́n ti ń béèrè téèyàn bá oúnjẹ téèyàn nílé, níbi tí ebi ti pọ̀, tẹ́bi ti dá wàhálà sílẹ̀ nílùú dé. Àwọn èèyàn tí ń wọlé, wọ́n ti ń kànlẹ̀kùn èèyàn tán ti ní kéèyàn ó gbóúnjẹ tó bá nílé jáde. Àwọn èèyàn tí ń jálẹ̀kùn wọlé, wọn ò kówó, wọn ò béèrè owó, wọn ò béèrè tẹlifíṣàn, wọn ò béèrè téèyàn nílé ju oúnjẹ lọ. Oúnjẹ ni àwọn olè oúnjẹ ló wà ń tà báyìí, olè oúnjẹ ló wà ń tà báyìí. Ẹ́ àwọn èèyàn tí ń wọlé oúnjẹ tí ò sí ilẹ̀ Yorùbá tẹ́lẹ̀, àwọn èèyàn tí ń wọlé oúnjẹ tán ti ń palẹ̀ oúnjẹ mọ́ wájú èèyàn nígbà tébi ti fẹ́ ṣe wọ́n léṣe, tí wọ́n sì ń ṣiṣẹ́ tí ò sì pa kì í ṣe pé wọ́n ń ṣiṣẹ́, wọ́n ń ṣe kọ̀ọ̀kan ni. Kí wá ló dé síbẹ̀lẹ̀ tí wá ní a máa ṣe sùúrù? Mi ò believe pé lóyè Sunday Igboho sọ bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé wọ́n sọ bẹ́ẹ̀ lóòótọ́, àwàdà, yẹ̀yẹ́, ẹ̀fẹ̀, àmúṣe lásán òní. Bẹ́ẹ̀ ni, because nǹkan yìí ti kọjá àfaradà, ó ti lè pin, ó ti lè pin. Àwọn èèyàn ti ń ṣèwọ́de náà. Ń gbọ́ pé wọ́n ṣèwọ́de l'Abẹ́òkúta ní Ogun State níjẹta náà, the same thing lórí àwọn gbogbo oúnjẹ. Àwọn èèyàn pariwo pé mọ́tò wọ́n sẹ̀, pariwo pé páànù wọ́n, wọ́n pariwo pé àbẹ̀sítọ̀ wọ́n, wọ́n pariwo pé àti kọ́lé àti ra mọ́tò, ṣùgbọ́n àti jẹ oúnjẹ, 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 oúnjẹ ló ti làwọn èèyàn ń pariwo pé ó ti wọ́n jù. Tó ń jẹ bá tẹ̀ tí wọ́n jù, kò sí iye tí èèyàn lè máa rí gẹ́gẹ́ bí ẹ ti ń ṣiṣẹ́ tó lè ká tó lè yọ, torí pé mo bá ṣe ń rí náà ló ṣe máa ná. Ó dandan sì ló ń jẹ oúnjẹ ọ̀gbọ́n kankan, ebi ọ̀gbọ́n kankan lẹ́yìn kó jẹun. Tí bá ti ń pọ̀, dandan ni kó jẹun. Ebi ò sì mọ̀ pé mo ṣiṣẹ́, owó tí owó ṣẹ́ tí mo ṣe kò tó, ebi ọ̀sà pààyàn náà ni. Tó bá sì ti ń pààyàn, dandan ni kéèyàn jẹun. Tí bá sì ti pààyàn jù, anything téèyàn bá róúnjẹ jẹ lásìkò tí bá ń pààyàn, anything ló lè ṣẹlẹ̀, anything lèèyàn lè rò. Ṣé wàá fẹ́ pa wá tán ni? Ṣé ẹ fẹ́ pa wá tán ni? Ṣé ẹ fẹ́ dá wàhálà sí àwa mẹ̀kúnnù lọ́rùn ni? Kí ló dé ìjọba? Ẹ bá ní wàtúnṣe àwọn ọ̀nà àtúnṣe táwọn èèyàn suggest, ẹ dàrò, ẹ gbé yẹ̀wò. Kí ló dé? Àfi kẹ́ bá ní share fídíò yìí o, kó lè kan ààrẹ Bọ́lá Ahmed Tinubu lára, kó lè kan àwọn ministers lára, kó lè kan àwọn senators lára, kó lè kan àwọn governors lára. Ẹ bá ní fi ránṣẹ́ o, ẹ bá ní share fídíò yìí, ẹ bá ní share rẹ̀, ẹ jẹ́ ó kàn wọ́n lára. Ọ̀nà táwọn èèyàn ń suggest yìí, kí ààrẹ ó gbé yẹ̀ wò, káàrí ọba ní gbé yẹ̀wò nítorí tọlọ́run, kán mọ́ pa wá tán, kán mọ́ pa wá tán. Mo tún ti sọ eléyìí o. Ibi tó bá wù yín kẹ tó bá wù yín, ẹ share rẹ̀.
Ẹ gé, ẹ yọ, ẹ edit ẹ, ẹ bá ní share rẹ̀ kó kàn wọ́n. Mi ò máì kó kan ààrẹ Bọ́lá Ahmed Tinubu lára kátúnṣe kó lè bá wáyé. Mo sọ tèmi, mo dúró ná. Tajudeen Olówó Òkèrè lórúkọ tèmi níkànnì Otasansan Rédíò TV Yorùbá.